Ọlọ́lákùnrin kan dé lóúnjẹ, wọ́n kọ́ lóúnjẹ kalẹ̀, ìjọ ọba dé ló jẹun. Onítọ̀hún sì ní tó fi wọlé oúnjẹ, ojú ọ̀rẹ́ tí wọ́n kọ́ sẹ́nu ọ̀nà rẹ̀ ní pé ẹ wọlé oúnjẹ wo ọ̀fẹ́ ni. Àwọn bàbá yín ti sanwó kalẹ̀. Ọba wọlé oúnjẹ bá jẹun. Ọjọ́ tó sanwó wọn lọ, ẹ mú oúnjẹ wá a. Ẹ rí tí wọ́n kọ sí ẹnu ọ̀nà yìí wọ́n lọ bọ̀. Báwọn bàbá yín bá sanwó tí ń sẹ́yìn òní san tọ́mọ. Emirates Àwọn yóò tu wa tí wọ́n gbé dání pẹ̀lú èyí tí wọ́n bá lọ́dọ̀ àwọn IDP tí wọ́n jágbà àbí nípa ìkọ̀ọ̀kan wa ìsàkólé kan lóyìí sẹ́rí ìdímàlú kéèyàn ó ṣe ẹrú sí ìlú ẹ̀.
Youth, Emirate Youth.
Ọmọlábí tí wọ́n bá ní ọwọ́ lọ ní bí gbèsè ní tó ọba tì rí nǹkan ṣe pé kí ni kọ̀ǹpútà ṣe ní sílùú mi. Ó yẹ kó máa jẹ ẹ́ torí ọ̀gá mọ́sálẹ̀ àlá ànábì Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Lọ́jọ́ kọ́lá wọn sọ pé lákàrí kánà lakum fi
Rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
Gbogbo àwọn ànábì ọlọ́wọ́ ọba gbogbo wọn làwọn kọ́ sí. Àmọ́ ìtọ́jẹ́ kọ́lọ̀ ó lo mọ́sálùlẹ̀ àlá àwòkọ́sí tó ga jù fún ànábì tó ráyà ìtàbá ní laqad kana lakum fi rasulillahi
Lillahi uswatun hasanatun.
Ọlọ́run ló ń tọ́jọ́ bẹ́ẹ̀ náà fún Ibrahima.
Laqad qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim.
Ọ̀ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah fún ànábì Muhammad bàtú afẹ́ ló ti Ibrahima.
Qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim. Walladhina ma'ahu.
Ọlọ́run ń bẹ fún Ibrahima náà àtàwọn tó gbà fún Ibrahima ò tí ì débi tí ń lọ.
إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده إلا قول إبراهيم.
Ibi tó ti yàtọ̀ fún tànàbí nu. Ọlọ́run ní kánà lakum fi rasulillahi uswatun hasana ọwọ́ àmú ti Ibrahima náà wá ó ní wá uswatun hasana wà lára Ibrahima wá bẹ̀rẹ̀ sí ní ká àtàwọn tó gbà fún ó ní ńlá.
إلا قول إبراهيم لأبيه.
Ọlọ́run ní wọ́n hasana àríkọ́sẹ̀ ló ń bẹ lára Ibrahima àmọ́ tẹ̀lé Yusuf bẹ́ẹ̀ bí tiẹ̀ Ọlọ́run ní ìkàlà àti ní kọ́sì rẹ̀.
إلا
It is now be tẹ̀lé it is now bẹ́ẹ̀ bí Ibrahima ti ń sọ yí pé.
إلا قول إبراهيم لأبيه لأستغفرن لك.
Ọlọ́run ní gbólóhùn tí Ibrahima sọ ọ sọ fún bàbá rẹ̀ Azara ọkùnrin Azara ó ní wọ́n tọrọ àforíjì fún Azara.
وما أملك لك من الله من شيء.
Ọlọ́run ní wọ àforíjì Ibrahim sí wọ́n ní ká fún àforíjì ẹ̀wọ̀n làwọn ẹlẹ́sìn wa kejì ní abá ní aláìtì àti foríjì ọ̀ bàbá ti mójú kò fún ọ ọ̀rọ̀ tó léwu o kò sẹ́ni tó ní kápá àforíjì lọ́dọ̀ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run lẹ́yìn tí wọ́n Ibrahim wí o yí pé ansara òun.
لأستغفرن لك.
Ọmọbìnrin fẹ́ yín wà kọ́ bá rẹ̀ àforíjì lọ ó lò ní.
وما أملك لك.
Èmi Ọlọ́run ọba ni mo ní Ọlọ́run ló lè mọ àríkọ́sí rẹ̀ àmọ́ àríkọ́sí tànàbì látòkè délẹ̀ látòkè délẹ̀ kò sí ìtìsínáwù ní ibẹ̀. Ànábì tó wá jẹ́ àríkọ́sí àgbàní lọ́ọ̀fù wa mà yí pé ẹnìkan ò fẹ́ràn ìlú tó ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun làkọ́kọ́ ẹni tó fẹ́ràn rẹ̀ àdìsí sọ èyí tọ́ba gbọ́ àdìsí wọn lọ́dọ̀ ànábì ti sọ yí pé.
إنك لأحب البلاد إلي.
Mákàlá ànábì bá wúwo nígbà tí wọ́n fẹ́ lè jáde Mákà Ó ní wọ́n lẹ Maka, wọ́n lu Maka yìí.
لأحب البلاد إلي.
Kò sí lómi tí mo fẹ́ràn tó máa láyé tí mo fẹ́ràn tó Maka máa tọ́ tayọ ìlú yìí.
ولولا أهلك أخرجوني منك.
Tí ẹ bá ti pa àwọn ará ìlú Maka yẹn, àwọn ará ìlú rẹ ni wọ́n lé mi jáde ní.
ما خرجت.
Ará ìlú rẹ ò ní jáde.
Allah.
Ibi tó fẹ́ràn ìlú
Makkah.
Mọ́kàdé, ibi kéèyàn fẹ́ràn ìlú rẹ gbọ́dọ̀ sún mẹ́rin rẹ kọ́ máa fi gbogbo ìgbà think pé kí ni mo fẹ́ ṣe fún ìlú mi. Èyí táwa ń lò yìí nìsín, àwọn kan làwọn ṣe kalẹ̀ bí wa. Kí lè tá a fẹ́ ṣe fún àwọn generation tí wọ́n bọ̀ lọ́la?
Allah.
Ọlọ́run wá rí i pé ọjẹ́ rẹ̀ wọ́n lọ sí sọ́ọ̀tì kọ́sà lọ́jọ́ kọ́ lọ́wọ́ máa sọ fún yín pé.
إن الذي فرض عليك القرآن لرادك إلى معاد.
Ọlọ́run àti kò sí tóun ṣe fún ànábì láyé tó lè tẹ́ lọ́rùn tó lè jẹ́ kó mẹ́ẹ̀ẹ́dì kọ́ darí ẹ̀ padà sí Mákà. Àwọn Ọlọ́run ní tí mo bá rúkọ àwọn àbọ̀ ọ̀dà yìí sẹ́rí rẹ̀ sí Mákà, wọ́n padà sí Mákà.
Allah.
Nípa ìkíni ìfẹ́ ìlú. Ẹ̀tọ́ fi àwọn máa yí pé ìfẹ́ ìlú kéèyàn ọjà fún ìlú ọwọ́ àpàdà sọ́dọ̀ Ànábì Ibrahim.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
Rabbana.
ربنا ليقيموا الصلاة واجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn àwọn kẹ̀kẹ́ ń bẹ tágbára wọn ọ̀ká. Àwọn bàbá tòní ni wọ́n ti ṣàánú wọn kalẹ̀. Àwọn èèyàn tó wà lónìí ni wọ́n ti ṣàánú wọn kalẹ̀. Àwọn ọmọ tí wọ́n èbí jẹ́rẹ́sẹ̀ tí èdè lànà Ibrahim ti rántí wọn ló ti ṣàánú wọn kalẹ̀. Òun ló ṣàánú wọn lọ́jọ́ mọ́kà. Kìí ṣe pé mẹ́rẹ́kù kan wà bẹ́ẹ̀, mẹ́rẹ́kù kò sí bẹ́ẹ̀. Mẹ́rẹ́kù bẹ̀ nípa àwọn tí wọ́n ń síwájú wọn ni wọ́n ní foresight.
Allah.
Ìtàwọn ẹlòmíín mà ní adùn tó ń bá ń gbọ́ lónìí nìkan ni kò retí pé báwo ladùn yóò ṣe nípin.
Allah.
Àwọn bàbá jọ̀hún ètò wọn fi ju àwa lọ́nu. Ọlọ́run ṣàdánwò fún mi, àfa ńláńlá ni, alágbára ni, amòye ni, gbogbo nǹkan onísìgábà ni. Àmọ́ Ọlọ́run ṣàdánwò fún lára ọmọ, wọ́n ṣàdánwò fún mi kò rí bí, wọ́n ṣàdánwò fún mi ó bíbí aláìbí ni ọmọ rẹ̀ yíwọ́.
Allah.
Wọ́n wàá wọ àdúgbò, wọ́n wo lóde, wọ́n wàá wo súrọ̀ ọmọ kan pé súrọ̀ eléyìí ọjọ́ ẹni tí ọ̀lọ́ là. Wọ́n wàá rọnú, wọ́n rọnú, wọ́n á rọnú. Ìdí wọn sì wọ́n iná ni wọ́n fi jóra wọn o. Àwọn ọ̀wá nílò pé tí ọba ti gé mi kó wéèsì kọ́sàbúrò pé fẹ́ ọmọ ilé ẹ̀mú wa ọba dọ̀la ìlú yọ dàgbà, wọ́n wá dẹrù yìí. Wọ́n dẹrù, wọ́n á gbé ẹrù ńláńlá ló gbé tọ̀. Ìlú yìí ni àwọn ń jà fún fáwọn ọ̀fẹ́ ọ̀parẹ́. Àwọn bí ọjà fún ilé pé inú ilé wa yìí ni tá a bá rí ìtọ́lọ́wọ́ lòlò tá a bí nínú àwọn ọmọ àbúrò mi yìí, nínú àwọn ẹ̀gbọ́n mi, mo ríra wọ̀ ọ̀la lára ilé yìí.
Allah.
Wọ́n wá fi tè nǹkan mọ́lẹ̀. Èkó lè wá ṣẹ́kù nílé yìí, wọ́n fi de nǹkan mọ́lẹ̀, yóò lè ṣẹ́kù ládùúgbò, yóò fi de nǹkan mọ́lẹ̀, yóò lè ṣẹ́kù nílùú. Àwọn ọ̀pọ̀ àwọn ògùn ọ̀la
Wọ́n pa wọ́n.
Wọ́n ẹ̀ǹpára wọn ni, kì í ṣe interest tara wọn. Irọ́ lànà Ibrahim ṣe, ó ti mọ wàhálà tó ń ṣe kówó tó já náà. Ẹ̀yin tẹ́ ń bọ̀ síbẹ̀ yóò ṣe tún ṣe é nì olùwọ̀ lọ́hùn.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Rabbana askantu min zurriyati sísára Òun lọ́bẹ̀ lọ́hùn sí Maka, ilé òkó ní asálẹ̀ ni. Nígbà tí bàbá sí Alími dé tó ṣiṣẹ́ sílẹ̀ yìí báyìí kí lọ rírí o, Báwa náà ṣe kéré máa ya ọmọ bá ṣe bá ilé mélòó wọn kàn pánù lé kókó ní. Àwọn làwọn ṣiṣẹ́ kalẹ̀ yìí pé ìlú yìí ó gbọ́dọ̀ dàgbà, gbogbo nǹkan lọ́lọ́run gbọ́dọ̀ dání gbọ́ wá sílẹ̀ yìí, àfi dáta iná sí táwọn ilé yìí báwọn bá àwọn aláṣẹ kì í dìde nínú ìlú yìí, báwọn ọlọ́lá dìde nínú ilé yìí, nínú ìlú yìí, wọ́n á rí fún mi náà samarat. Nígbà tó tọrọ àdúrà fún wọn tán, kí wọ́n rí jẹ, kí wọ́n rí mu, àdúrà gbà wàrísíkù mi náà samarat. Òun ló bí mineral resources.
وارزقهم من الثمرات.
Nínú samarati, samarati yẹn ni pé ọwọ́ di yí pé ilẹ̀ wọn á di àbọ̀rọ̀ nǹkan jáde ń bẹ́ẹ̀. Ànábì Ibrahim ni ọ̀rọ̀ lúrọ́dàgbà lẹ́yìn ẹ̀ yóò bá ṣe é má kò ní ṣẹ́kù, kò ní ṣẹ́kù. Àwọn tó tún dé wọ́n tún bẹ̀rẹ̀ wàhálà wá nílùú àbá tó bí ló bẹ́ẹ̀. Àfọ̀mọ́dá bàbá ṣe Sàkáríà.
رضي الله تعالى عنه.
Bàbá wa ní àfọ̀mọ́dá ń kó àwọn wa àfọ̀mọ́dá àfọ̀sàkátà yìí mọ́mí nínú ọgbà wa ni wọ́n pè wọ́n wá náà wá lọ́dọ̀ rẹ̀ tó lá fún bí ìbọn ayé bí ìbọn tó ẹ wá lọ bẹ̀rẹ̀ àdúrà àwa náà ṣe kọ́mọ ọ̀dà ìbínú ìwà ìṣe yí ọ̀dà kọ́dára wá sí lọ́bẹ̀ àwọn aláṣẹ kọ́dára wọn wálẹ̀ yìí kọ́mọ máa retí àlejò wọn ká tó ṣe dáadáa kọ́kọ́ àwọn ọmọ wa náà ni wọ́n máa dára fún wa níbi tá a bá tún ká lọ́dọ̀ ọba lánàá nù àdúrà ọ̀yẹ̀dá bẹ̀rẹ̀ àdúrà àwọn bàbá làwọn wá bẹ̀rẹ̀ àdúrà wọn làfà wá fi nǹkan kan kú tó pé wọ́n lọ kọ́ bá ṣe bẹ́ẹ̀ tó má gbàgbé ilé tèmi náà o.
واجعل أفئدة من الناس تهوي إليهم.
Wàjẹ́ á ní Àìgbàgbé ilé ẹ̀ lọ́fà mi náà ṣàgàyà. Ó ti sọ fọlọ́n pé má gbàgbé ilé tèmi náà.
وارزقهم من الثمرات.
Àwọn àgbàlagbà náà báwọn ṣe rí nu wọ́n wò pé ah, kí ló fẹ́ ṣẹ́kù fún ìlú yìí? Ilé kí ni nǹkan tó fẹ́ ṣẹ́kù fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn tó bá dọ̀la? Kódà nǹkan míì wọ́n dàgbà jù lọ, àwọn àgbàlagbà náà dàgbà jù lọ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n wàá wọ̀la kalẹ̀ pé kí láǹṣẹ́kù. Bàbá wa àgbà, ẹ má bínú, bàbá tán ní o pé yíta padà ní o tọ́sẹ̀ bàbá wa lẹ̀. Wọ́n ní jọ wọ́n wá ìmáàmù wa lọ bá fa sàlẹ̀ kòtò sẹ́kì mọ́tà àfàgbà wa ní a ipò rẹ lọ́dọ̀ Ọlọ́run ti kọjá kọ́ máa lọ sàyíwà náà sùn. Ọkọjá àyíwà náà sùn kì í ṣe pé máàmù kánú lé ní o, bàbá tí bàbá ń tara jáde ni. Wọ́n là fà wá ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, àmọ́ ní ìbá jẹ́ ọmọ àmì ìtàpé tí bàbá rẹ jẹ́ rí ẹ̀wọ̀n ọ̀rọ̀ tí ọ̀la.
واجعل أفئدة من الناس تهوي إليهم.
Ṣé òwúta wà pẹ́ ọ̀la ló dù wọ́n àti wọ́n ní ọ̀la ló dù ọlọ́la ni èmi náà rẹ̀ tẹ́ rí wọn lọ́dá Ọlọ́run báwọn máa jáwọ́ àtàkórí nísá táwọn bá ṣe òní kalẹ̀ tí èkó ṣe yìí bàbá kan àwọn olùlọ́jẹ̀ kó náà tí bàbá rẹ̀ yẹ bàbá rẹ̀ jẹ́ ní àwọn láì tí wọ́n jẹ́ náà lọ́jẹ́ wọn jẹ́ àwọn náà tí ọ̀la wọ́n ti sí ọ̀la àwọn ṣe kalẹ̀. So iṣẹ́ ọ̀la a gbọ́dọ̀ ṣe kalẹ̀ nílùú yìí o.
Àwọn tí ń bọ̀.
Fáwọn tí ń bọ̀, gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́ tọ́lọ̀ náà ro tẹ́ ẹ̀ yọ bọ́rọ́bọ́rọ́bọ́rọ́ ni ẹ má yọ o. Ọlọ́lákùnrin ká dé lóúnjẹ, wọ́n kọ́ lóúnjẹ kalẹ̀, ìjọ ọba dé ló jẹun. Onítọ̀hún sì ní tó fi wọlé oúnjẹ, ojú ọ̀rẹ́ tí wọ́n kọ́ sẹ́nu ọ̀nà rẹ̀ ní pé ẹ wọlé oúnjẹ wo ọ̀fẹ́ ni. Àwọn bàbá yín ti sanwó kalẹ̀. Ọba wọlé oúnjẹ bá jẹun.
Ọ̀sán wọnú.
Ọjọ́ tó sanwó wà lọ ẹ mú oúnjẹ wá a ẹ rí tí wọ́n kọ sí ẹnu ọ̀nà yìí wọ́n lọ bọ̀. Báwọn bàbá yín bá sanwó tí sẹ́yìn òní santọ́ mọ́.
اجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Bàbá wa mọ̀ mẹ́tàbà. Ẹ bá ń bẹ̀rẹ̀ kan sí. Ẹ bá ń bẹ̀rẹ̀ kan sí.
شيخ والله يعصمك من الناس.
لا تخاف
دركا ولا تخشى ولا حول ولا Quwwata illa billahi al-aliyyil azim.
Wọ́n níjọ́ tí àwọn gbaláwà ní báwọn ṣe ń wọlé bọ̀ báyìí, àyà àwọn bàbá àbá àwọn làwọn bá yòókù nínú palace tọ̀kánkán yìí náà ni àyà sẹ́nu pẹ̀lú láàrin àwọn ìbásọ́lẹ̀ àwọn ìwọ̀ lọ nítorí ìgbẹ́ tọrọ lásìkò ní yìí. Àwọn ọmọ lọrin àti wọn kò ní kéde tó débẹ̀. Gbogbo tí a bá fẹ́ fi wọ́n máa yí ṣe ní ìṣòro bá ń sọ wọ́n dolówó. Ilé ìfẹ́ lásìkò yìí.
La ilaha illa.
Bá ń sọ wọ́n di olówó. Kò sì sọ wọ́n lórí kó ńláńlá fún mi kọ́ wá fẹ́ wọn ṣọ̀kan. Wọ́n mọ̀ wá gbá rẹ̀ Thursday, Monday, Thursday, Monday. Àwọn ilé àjọ kan làyà pípé wá wá lọ́kọ̀ tó dìbò tẹ̀lé wọn lọ. Àjò láwọn abẹ́ ẹjẹ́ àwẹ̀ àwẹ̀ àgbè yóò ṣe dandan kó lọ́rọ̀ yẹn gan. Ọlọ́ọ̀dẹ àgbàǹgbà ní ọmọlágbóhùn pẹ̀lú Ọlọ́run lórí ẹ̀ pẹ̀lú lómi ni.
Àjẹ́álí.
Àti àlè.
أفئدة من الناس تهوي إليه وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Ọ̀rọ̀ ló yẹ dákun, ẹja mú ní pàtàkì o, ẹ má jẹ́ àrònú kí la fẹ́ bẹnẹfìtì nílùú. Kí ni rí ibo lèmi náà rí kí ni bù bẹ́ẹ̀, kí ni ìwọ fẹ́ contribute sílùú yẹn táwọn tí ń bọ̀ lọ́la, àwọn generation tọ́lá àwọn náà táwọn fẹ́ bá wípé tọ́ba dọ̀la o, ní táwọn tí ń bọ̀, àwọn yìí tó ti ń bọ̀ lọ́la o, tó òfin máa ṣépèlé wa. Òun ló bí ọ̀rọ̀ tí máa ń sọ gbogbo ìgbà. Ọ̀rọ̀ ń sì kàn lórí ìlara wá sísì korò. Kóra wá sí tó máa ṣe tí ń bá wà fún wá sí náà wí ẹni tí ṣé gbogbo àfáà lọ́mọ ni omi ń bẹ tí ń fẹ́ àfíìsì náà ṣàdáwò fún un. Ọba sì débi látàkìrà bó ṣì nà kò lè sọ fájá náà pé stop ẹ̀ wọ́n kì í náà kódà yóò tutù. Wọ́n ò bí ilé akọ́mọ̀tù wá sí o. Òun ni wọ́n máa ń sọ gbogbo ìgbà yìí pé ọ̀làjú tó wà níbi táwa ti ń tà ń gbé lọ́hùn sálejò ká gbé wá lọ́rin. Gbogbo ẹ̀yin tẹ́ olóyè tẹ́ nílẹ̀, mọ́talẹ̀ mọ́, ẹ máa líìsì rẹ̀, ẹ má talẹ̀ àtàpamọ́. Àwọn ọmọ ṣe pé lọ́la lẹ́yìn o.
Àwọn ọmọ
Tẹ́ ẹ bá ti fi lè líìsì ẹ̀ fún wọn 50 years, 30 years, àwọn òkú wù ni. Nígbà bá fi sẹ́gbìnì 50 years ti pé ilẹ̀ ti di táwọn yín padà. Àmọ́lẹ̀ tẹ tà tán, ẹ tà látàpá ni ẹ tà mọ́lẹ̀. Kí làwọn ẹni fẹ́ bá?
Àwọn àlejò ọmọ gbé àárín ìlú, àwọn ọmọ nílùú ọmọ wọn mọ̀ wà lẹ́yìn.
Ẹ má jẹ́ àwọn oníwádé bẹ́ẹ̀. A tún wá gbọ́ gbogbo ilẹ̀ gbogbo lébì sí ládùúgbò ọmọ yìí là tún wá ta fún. Ẹ mọ ọ̀nà wá dìfẹ́lọ́pà wá, ẹ máa wá gba owó, owó ni wọ́n tàn.
Dọ́mẹ̀lẹ̀ wọn ìgbà.
Òdìlé fámìlì.
Àjẹ́álí.
Wájàálì,
أفئدة من الناس تهوي إليه وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Ó wá tán. Gbogbo ojú orísun wa wọ́n sọ di ilé epo. Gbogbo ojú orísun wa wọ́n sọ di shopping complex. Ibi wọ́n sin àwọn baba yín sí. Gbogbo orísun wa wọ́n ti sọ di ilé gáàsì tán. Ẹ wá ń kọ nínú gbó. Ẹ ní sí ẹ, bàbá Balógun ẹ wà ń bẹ́ẹ̀. Ẹ ní mítìn lórí ẹ, ẹ má talẹ̀ wa mọ́, ẹ ní sí ẹ nítorí àwọn tí jẹnẹrétà tí ń bọ̀ lọ́la, àwọn akọ́mọ́. Wàláyé àwọn akọ́mọ́, gbogbo ń tá lò Ọlọ́run ti fún wa.
Alhamdulillah.
Ẹ lè jẹ́ kọjá Balógun. Balógun alánà kí lọ́ọ̀tún jẹ? Ẹ ti dé pàṣẹ lẹ́yìn kẹpẹ́ ńbẹ. Tí bàbá wa máa ń fẹ́ jẹ nǹkan míì ni lẹ́yìn mọ́ máa gbà kí wọ́n tún wá jẹ oyè wo ló kù? Ọ̀pọ̀ oyè náà wọ́n ti jẹun. Bẹ́ẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí àwọn àtàlàǹbù àní àdúgbò rẹ̀ àmọ́jọ́ ọ̀la ni, ọjọ́ ọ̀la ni. Ẹ̀yin olówó wa náà wá ṣeré, ẹ ṣeré, ẹ máa fi mú fílẹ̀, ẹ fi mú fílẹ̀. Bá gbọ́ pé wọ́n fẹ́ talẹ̀, kódà kò mí nìkí wọ́n lọ fẹ́ lò jà fún lu yìí fún wa ni.
Àjẹ́álí.
Wájú àlè.
أفئدة من الناس تهوي إليهم.
Ẹ rà á kó má bọ́ sọ́ wa lọ́wọ́.
Ẹ rà á kalẹ̀, ẹ rà á kalẹ̀ síbẹ̀. Bọ́ bá dọ̀la ní ara yín, ẹ máa tà á padà fúnra ara yín, kò ní bọ́ síta nítorí òfin jù wá lọ, òfin jù wá lọ. Ẹni ọ̀talẹ̀ fún látàpá tó ti lo 20 years nílùú rẹ̀ kò ní èso máa lù kọ́ wá gbé tàkadé lọ́sàn gangan. Ẹ̀yin tẹ́ ẹjọ́ máa láàbí wà láyé ẹ̀rí fẹ́ padà bára yín ló máa lè ní ìwọ̀n ìlú. Ẹ̀dá gbọ́dọ̀ ronú yí pé kí lọ́la, kí lòun fẹ́ ṣe fún ìlú. Ó pàtàkì o. Ẹ̀yin youth, ọ̀nà tẹ́ gbà yí dáa láti ṣe empowerment, torí tí Islam ń jóyè wa ní pé iṣẹ́ méjì ní bẹ. Wọ́n lójú wo Islam fi wo kéèyàn ó ṣe nínú ẹ̀sìn? Iṣẹ́ rẹ̀ ń bẹ, iṣẹ́ bí ń bẹ. Wọ́n wá pín iṣẹ́ rẹ̀ wọ́n sí méjì. Wọ́n ní iṣẹ́ rẹ̀ tó bá fẹ́ ṣe, ọ̀nà méjì ló pín sí. Ẹ̀yàn máa gbéṣẹ́ rẹ̀ tí a bá fẹ́ ṣe láti ibi tó súnmọ́ àyàn lọ́bi tó jìnnà. Méjì Islam ló wà. Kẹ́gbẹ́sẹ̀ rẹ̀ látọ̀dọ̀ ibi tó súnmọ́ abẹ́rẹ́ tó bá dé gbé láti ilé. Làǹfààní fi sọ yí pé Suratul Isra.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Wọ́n bèrè wá lè dé ìsáná, wọ́n bá bẹ̀rẹ̀ dáadáa, ó ní gbé láti ilé rẹ̀, gbé látọ̀dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì. Ibi tí àti kọ́kọ́ gbéṣẹ́ rẹ̀ ni má lọ gbéṣẹ́ rẹ̀ látọ̀nà tó jìn. Islam ló yé wa. Ó ló tún wá kú sẹ́ẹ̀tì iṣẹ́ rẹ̀ ní òun ìwé sọ̀nà kìí ṣe tòsí, ó gbéṣẹ́ rẹ̀ ní tó jìnnà. Iṣẹ́ rẹ̀ tó jìnnà làwọn tí èsì ẹlẹ́sìn wa tí Islam ní kí dáadáa wọ́n dọ́dọ̀ wọn lọ sí sọ́yàtọ̀lẹ̀ mọ́tàmù.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم.
Ibi tí Islam gba dáadáa láyè dé nìyẹn o. Ó tún gbà dáadáa àwọn láyè dọ́dọ̀ àwọn tí èsì ẹlẹ́sìn wa. Ọlọ́run ní nǹkan fún yín.
عن الذين لم يقاتلوكم في الدين.
Àwọn tí wọ́n bá yín jà ipe kẹ́ ẹ má ṣẹ̀sìn yín, ẹ jọ wà nínú fámìlì, ẹ jọ wà nínú lẹ́nuṣẹ́, ẹ jọ wà nínú ìlú, ẹ jọ wà ládùúgbò. Ọlọ́run ní nǹkan fún yín o.
ولم يخرجوكم أن تبروهم وتقسطوا إليهم.
Farabalẹ̀. Nǹkan fún yín kékeré ṣe dáadáa fún wọn. Dáadáa Ìsìlámù tó dáadáa ó tún ẹ̀sìtẹ́ǹdì dọ́dọ̀ ẹni tí èsì ẹlẹ́sìn wa, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ ṣe déédéé pẹ̀lú wọn.
أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين.
Dáadáa Ìsìlámù yẹn, bí dáadáa ṣe wá tóun, dáadáa kan bẹ téèyàn ò lè dá sí. Ẹ pa ọkọ̀ sí ni. Òun ni ilé ìtàn àwọn olùkù sí.
Kò
lè dá sí. Kódà àwọn tẹ́ máa ń tà wá àwọn kékeré kan foundation, ó ní ṣọ́ọ̀ṣì. Foundation rẹ̀ ó níbi tó ti wá yọ́ rẹ̀ kò lè dá sí.
Àbájọ sí.
Kò sí dá sí. Ọgbà mùsáádà ni àwọn èèyàn kan sọ̀pọ̀tì ẹ lábẹ́rẹ́ ni tí wọ́n mọ̀ fún wọn lówó, fún wọn lówó. Ó rí tí wọ́n bá dàgbà tán, òun náà ń bẹ̀rẹ̀ bí o. Àwọn míì bẹ táwọn òyìnbó ń rọ owó fún gbogbo èyí táwọn ń ṣe yàrá kírísẹ́nì ti lò ó, ó ti gbó. Tọ́ pé billions in dollars ni wọ́n fi nọ́mbà wọlé bẹ́ẹ̀. Ebe wọ́n bìlífù pé ìgbésí ayé ọmọnìyàn, tí ọmọnìyàn ọba ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n náwó tó bá dilẹ̀ lè súnmọ́ yá lò. A gbọ́dọ̀ wá èèyàn yọ wá ọba wa tí ó sì tọ̀ bàbá wa tó fẹ́ ṣe láyé yóò sì ṣe. Àmọ́ tí a bá bísí yóò bísí ti nǹkan kan. Ẹlòmíràn bá mẹ́lòmíràn ṣe olè ọ̀dà pé kí ló wọ ọjà lè ọ̀rọ̀ dáadáa ní ọmọ sọ.
Bẹ́ẹ̀.
Àwọn bàbá wa bẹ̀ yìí lábá lẹ́nu wọn, wọ́n nìkan mẹ́ta àwọn làǹdẹ́bí ló wí bẹ́ẹ̀ o. Nígbà ló tètè sọ̀rọ̀ bí gbèfé yìí, wọ́n á ní kí ni mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà wọn kọ́ mú sáńpù àkọ́kọ́ wa, wọ́n á ní àlìfákírù.
Ṣé kò sínú?
Àlìfákírù káàdà ayẹ̀kúnná kófòrà. Pé òsì tètè sọ̀yàn bí gbèfé yìí, bó sì bá ta dáadáa tó ní tójú pan níjà bá fi lọ náà ní ọba. Wọ́n lẹ́lẹ́kejì òun là kọjú àìsàn. Táìsàn bá pọ̀ tí wọ́n wá solution mẹ́wàá ẹ sì tún try ní báyìí, kò ní mọ̀ pé ọ̀tọ̀ yóò ní kí sáà tẹ̀rọ àlàáfíà yìí.
Wọ́n ti ẹ̀kọ́ wọn wí ni.
Wọ́n lẹ́lẹ́kẹta òun là dùn.
Ẹni ara ni.
Gbogbo ọ̀nà tó bá mà kó lè fi gbósì kó ní ìgbésí ayé ọmọnìyàn, kò ṣeé ṣe kọjá. Mọ̀lánà Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Bàbá ní kéèyàn tó jẹ́ ọkùnrin tó pé àbí ìjọba tó pé, wọ́n jagun kan mẹ́ta. Wọ́n lákọ̀ọ́kọ́ ní muharram Yóò jagun òṣì.
محاربة الفقر.
Ẹ̀kejì ní muharrabatul marad, ajagun àìsàn. Ẹ̀kẹta ní muharabatul faqr, yọ ẹ̀ muharabatul jahl, yóò jagun àìmọ̀kan. So kí wọ́n sọ̀pọ̀tì àwọn yìí nípa pé kí wọ́n empower wọn, wọ́n fi bá wọn jagun òṣì, kí wọ́n empower wọn, kí wọ́n fi bá wọn jagun àìmọ̀kan, kí wọ́n empower wọn, wọ́n fi bá wọn jagun kí ni?
Àìsàn.
Àìsàn. Ó ti bọ́ sínú sẹ́ẹ̀sì. Gbogbo ẹni tí wọ́n bá tẹ̀ wá ní òkú tí wọ́n lè ràn án lọ́wọ́, àbáwọn míì ẹ̀yìn míì náà tẹ wá ń bá bíbí ẹ̀ràn àwọn lọ́wọ́ tí wọ́n mọ̀ wá bá yín nítorí tí wọ́n gbé dání yìí ọlọ́dún.
Lọ́dún.
Kìí ṣe ká tí wọ́n ṣe lọ́dún yìí ní ìṣègbè tó fi Ọlọ́run jẹ́ tó lọ́dún 10.
Ọ̀làlà.
Ọdọọdún ni. Sọ yín jẹ́ bá bá ń bẹ́ẹ̀, ẹ má ra àwọn Ọlọ́run yẹn rí. Ìlú yìí ni kẹ́ẹ̀sì rí, ó kọ ìlú yìí, bàbá wọn ọlá ọba àlọ́rin ni kẹ́ ẹ wá rí, kẹ́ ẹ fi máa dá wọn lóhùn. Tọ́lá yìí náà mọ̀ pé owó mi tẹ̀ ń ná síbò mi tẹ̀ lè ní dáadáa bẹ́ẹ̀ ó ju yìí mú lọ. Èyí tẹ bá ná yìí ní ìsìn ẹgbẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sán rẹ̀ ní Suratul Fatir. Kìí ṣe lásán bí tí ń sọ̀kalẹ̀ sínú kéèyàn ó ṣe eléyìí ò lè lọ lásán. Gbogbo ẹni bá kówó lẹ̀ tí wọ́n fi ṣe.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا
Wà làníyà. Ọlọ́run ní ìrun nìkan kọ́.
وأنفقوا.
Ọlọ́run ní tí a bá kírun wà ń fà kó àwọn tí náwó, wọ́n náwó síra, wọ́n ná ní kọ̀kọ̀ wà làníyà.
رزقناهم سرا وعلانية.
Tí síra lẹni wọ́n bá tẹ́lẹ̀ kò sílẹ̀ ìpìtọ̀ àsìkò kìíní ìtúlù ẹ̀ràn wá lọ́wọ́ síra nù.
وعلانية.
Wà làníyà lẹ́yìn tẹ̀lé lóyún.
يرجون
Èyí tí ó pariwo àti tí ò ní pariwo. Ọlọ́run ní wọ́n náà bẹ́ẹ̀.
يرجون تجارة لن تبور.
Wọ́n fi bọ́lọ́run ṣòwò yìí o.
ليوفيهم أجورهم ويزيدهم من فضله.
Wọ́n fi àwọn òjòrà mù. Ta ló lè pe yín? Kò sẹ́ni ló lè pe yín báàkì lẹ́yìn Ọlọ́run. Kò sẹ́ni tó lè san ẹ̀yà fọlọ́run.
ويزيدهم من فضله.
Fọlọ́run ó sì lè ṣàlékún ọlá yín, kó ṣàlékún orí yín.
إنه غفور شكور.